Another Nigerian senator died. Do I say may God bless his soul? I leave that to God to decide. But I will tell you what Simon Ekpa has been writing in the last few hours about Andy Uba, Ifeanyi Uba, the senator, I believe from Anambra West. Ẹ ṣé gan ni Sister Ellen. I was sleeping when Sister Ellen called me and said, "Koiki, there's a breaking news." Mo ní kí ló tún ṣẹlẹ̀? Èmi fẹ́ máa gbọ́ breaking news about whatever is about to play out in Nigeria. Ọmọ Yorùbá ò gbọ́dọ̀ fi sentiment sọ̀rọ̀ Nigeria. If you do that, you are just one of them. Let everything play out. Ẹ máa sọ fún mi pé wọ́n máa bà Lagos jẹ́. I am not listening to that. I am not buying that. Tinubu sold us to Lebanese. What are you doing to that? Ẹ ṣe sọ yẹn. A máa jà lẹ́ni o. Especially ẹ̀yin tẹ́ ń sọ pé àwọn ọmọ Ìgbò fẹ́ bà Lagos jẹ́. Àjọ máa mú nǹkan lẹ̀ lórí program lọ́sàn-án yìí. But mo need láti kọ́kọ́ consume oúnjẹ iná. Mo need energy tó pọ̀. And I will try not to curse. But I will be very, very vocal this afternoon. Share the program. Ẹ gbọ́ wọlé, share button only 136. Ẹ gbọ́ wọlé kẹ́ lọ pa àwọn èèyàn wọlé. Fẹlá kí ló sọ ká tó wá kàn mí àwọn play.
We must ask.
We must ask.
When the time is ready, we go ask. Everybody say yeah, yeah.
Yeah.